Ẹ gbogbo tọmọdé àtàgbà lọmọ wa owó káàkiri ayé ọmọ fún rere wá yìí, wọ́n mọ̀ fún rere tọmọtọmọ yín. Gbogbo àwọn ọmọ tẹ wá bí yẹn, wọ́n tún yẹn rí, wọ́n tún dáa jù yín lọ. Tí lamilami bá wọdọ̀, ọ̀nà mọ̀ là fún ni, ọ̀nà mọ̀ là fún gbogbo ọjọ́ ayé ni, ọ̀nà rere ọmọ là fún yín ni o. Gbogbo tó ti náwó yín sí báyìí, ọwọ́ yóò sì mọ̀ tó nírọ̀rùn nírọ̀rùn, ìrọ̀rùn lẹ́bi, ìrọ̀rùn ní ẹja fi gbénu ẹwọ ẹja yẹn, ẹjẹ ó sì mọ sáyé nù.
Bẹ́ẹ̀ni.
Ó sì mọ gbé nírọ̀rùn. Arọ̀dẹ̀ ní arọ̀ ní tọmọtọmọ. Ìrọ̀rùn lẹ́bi lóye ayé yín. Ìrọ̀rùn tí ẹja fi gbénu bú yẹn, ìrọ̀rùn lẹ́bi tọmọtọmọ yín, ìrọ̀rùn lẹ́mọ̀ fi gbélé ayé. Arọ̀ ní ní yé o, kò ní ní aya, kò ní ní ọmọ yín. Ẹ ní sàṣẹ burúkú, ẹ gbó, ẹ tọ̀, ẹ dàgbà kẹjẹkẹjẹkẹjẹkẹjẹ. Ẹ ní kúlọmọdé o, ẹ ní kúlọmọdé o, ẹ ní sìn láéláé, ẹ ní dẹni àná, ẹ ní dẹni àná. Ẹ mọ̀ nímọ̀ nínú, ẹ mọ̀ nímọ̀ nínú. Ọmọ ẹ̀ta ní ta kí gbogbo àwọn àgbàlagbà náà sọ bẹ́ẹ̀, wọ́n ní ọmọ ẹ̀ta ní ta kí gbogbo ẹranko tó ta láyé. Gbogbo ìta ti ń dé ogun kẹtẹ́ ń ṣe ọmọ ta, ẹ sì mọ̀ ní, ẹ mọ̀ ní, ẹ ní tẹ́ bá ti ń tọ́ bá kù, owó lẹ mọ̀ mú, ẹ ní mú dààmú jáde, yóò sì rí nìyẹn. Jésù Olúwa wa.
Ṣọlá ní ilé mo dúpẹ́.